Still on justice for Mohbad, my beautiful and amazing people, after the award, Headies Award night day before yesterday, omo, another one don shigbegbe again o. Chai! Una know talk say on that Headies Award night, Mohbad win almost three award. The one wey im sing with Chike Ego and that the My Story, abi which of him song be that, and one other one like that, like three good award na im Mohbad win. And na Wunmi Cynthia Adebanjo alongside Adura na im go there go collect that award, dedicating it to Liam, the said son of Mohbad. My people, na here wey we dey dey talk the matter, dem never talk am finish, na im another one come surface again. The more we thought it is over, the more another secret, another talk dey resurface. Make una come hear another update o. Still on this Mohbad justice, whether they like it or not, Mohbad will definitely get justice by the special grace of God Almighty. Make I no take much of una time, guys. Make una come, make we follow watch this one together. But before then, I still remain una humble girl, Rakis, na me dey bring una latest of all legit info. If you never subscribe to this channel, make una dey help us dey subscribe. Hit on the notification bell so that e go notify you anytime we drop latest ogbonge tori like this. Let's go there, guys.
You have the blood of Mohbad in your hands. The blood of Mohbad is in your hands. And you will never be happy until you go into the 6 feet. You too will go into the 6 feet that you sent Mohbad. You sent Mohbad an errand that he can never come back. An errand that he will never turn back to say, "Let me go back home." And that is where you will go to. You will go and meet Mohbad. There is no how you will go and meet Mohbad. In that award night, day before yesterday, you were supposed to be watching Mohbad. You were sitting beside Priscilla, leaning on Priscilla's shoulder. Priscilla was your crying shoulder, right? She gave you a crying shoulder. Wunmi, do you know that you cannot look at Mohbad face to face? Why can't you look at Mohbad face to face? Because you are guilty. Because you have his blood in your palm. You have Mohbad's blood in your palm. Go to the station with your evidence. Ẹlẹ́dẹ̀ Ọlábánjí. Okay. Bóyá mo jẹ́ ẹlẹ́dẹ̀ Ọlábánjí or mi ò jẹ́ ẹlẹ́dẹ̀ Ọlábánjí, then I will go deep now. Wunmi, you killed Mohbad. Mohbad's blood is in your palm. Wunmi, you are going to jail. There's nothing you can say. Do you know that the same way you killed Mohbad, the same, I mean, the same way you tortured Mohbad, the same way you made Mohbad your footstool, that was how Osinachi's husband tortured Osinachi. That was how Osinachi's husband mistreated Osinachi in the presence of their children. Because Osinachi's husband was as lazy as you are when Mohbad was alive. When Mohbad was alive, you cannot work. You can't do anything other than for you to carry powder from one place to another. You transport powder from one customer to another. You can't work.
Kó ṣe iṣẹ́ gidi tí wàá fi mú owó, tí wàá fi ní owó dání, you cannot do that. That was how Osinachi's husband then, because I followed it. I blogged that news then. I remember that I blogged it. Osinachi's husband was as lazy as anything. Only what he does was to knack, knack, eat and spend Osinachi's money. He was to knack, to eat and to spend Osinachi's money. As a matter of fact, he handcuffed Osinachi that Osinachi must not collect more, that the money that to be paid into Osinachi's account, any money that he bill for, maybe he wants to go, she wants to go and play somewhere, she wants to go and sing somewhere, maybe in a church, in a convention that they invited her to come and sing. Instead of Osinachi to collect that money into his own person, Osinachi does not have personal. He will beat hell out of this woman. It was as a result of this beating, this torturing, this mistreatment that made Osinachi to have maybe high blood pressure. In fact, she was dying inside. Osinachi was dying inside as a result of the domestic violence of her husband, because this woman does not have rest that your husband is coming. If your marriage is in good order, in fact, you'll be wanting your husband to come home fast. You will want to see your husband, because seeing your husband, you are happy. But the reverse is the case as regards Osinachi and her husband. Okay. They are cat and rat and the rats. Now, when Osinachi, when the husband kpaid Osinachi, the husband started lying. He could not even confess.
That this was what happened. He lied. It was the children that now testified against the father. That it was their father that kpai their mother, because their father used to beat their mother anyhow. That he used to torture their mother. He will beat that woman as if, in fact, you cannot even beat a goat. You cannot beat a goat like that. He will beat this woman like mad. This woman will go out, she will go and sing, she will go and work and come back. Yet, this man will beat and torture this woman. To the extent of her kpaing. That is the same way Wunmi mistreated Mohbad. And today, Osinachi's husband has been sentenced to death. So Wunmi, you possess the characteristics of Osinachi's husband. You have the same similarity with Osinachi's husband. Therefore, you are going to be sentenced to death. You are going to kpai the same way Osinachi's husband will be kpaied. Because the same way you mistreated Mohbad was the same way Osinachi's husband mistreated him, mistreated her. So when I this now, the police have been petitioned. Lagos State government have been petitioned. Though I don't know the outcome of that petition anyway, I don't know the outcome. But they've been petitioned because they are not doing their work. They are not doing their work that was expected of them, because they were supposed to do what they were supposed to do. All fingers have been pointed to Wunmi, but the police are not doing anything. No, it's not. No, see, Wunmi has not been arrested because his co-team and are yet to testify against her. So soon they will. See, do you know what happened? It's not that they've not testified against her. See, they have testified against her. The nurse has testified against her. The nurse pointed hand on Wunmi. Do you understand? The nurse said no. Because they said, okay, you killed Mohbad. The nurse said no. The nurse said, no, I did not kill Mohbad. Wunmi, it was Wunmi. Ask Wunmi, not me. So, invariably, the nurse has pointed that it was Wunmi that kpaied Mohbad. That it was Wunmi that kpaied Mohbad. Okay, so that is it. Not even only the nurse. Even, what's it called? In fact, let me see. It's only that yes, the nurse pointed to Wunmi, but the irresponsible government is doing nothing. Of course, they pointed hand at Wunmi. Eh? Yes, even the driver, the nurse, Naira, yes, all of them. All of them. It's only that they did not say Wunmi killed Mohbad. They did not say that. But, you know, with the way they are talking, you will know that all hands are pointed at Wunmi.
But it's only the government that are just, they don't want to do anything. Of course. So Wunmi, you are the one that killed Mohbad. And as Aries will say, and they are not going to high court. Aries, what is your source of information that they are not going to the high court? I want to know where you got your information from that they are not going to the high court. I want to know. Even me, I want to be informed. Where did you get that? Eh? Because the way you are analyzing, you are analyzing as if you know it all. You were just talking as if you know it all. Wùmí máa ò ń lọ sẹ́wọ̀n ò gbàgbé pé bóyá you know somebody that you were giving your kpekus to, somebody that you were selling. Going to jail. You are going to jail. You are going to jail. I don't know where Aries got her own analysis from that she said they are not going to Kinikan, they are not going to High Court. Wùmí, ó máa ṣe ẹ̀wọ̀n sẹ́ẹ̀, wàá ṣẹ̀wọ̀n, wàá ṣe ẹ̀wọ̀n, ẹ̀wọ̀n tí ọkọ̀ Osinachi tó ṣe, ìwọ náà máa ṣẹ̀wọ̀n, wọ́n dẹ̀ máa pa ẹ́ ni, because you have killed Mohbad, you are going to be killed too. Dem go kpai you too. That one no concern us. Kò sí nǹkan tó máa ṣe ọmọ ẹ, but sórí ìwọ, the papa of that baby go carry him pikin, but you na death by hanging, nothing more, nothing more, nothing more. You just kpai by hanging ni, kò sí wọn kì í ná búrẹ́dì, wọn kì í ná búrẹ́dì. Ikú ni wàá fi ṣèrè jẹ wọ Wùmí yẹn. Ok, ẹ jẹ́ ká sáré ṣe owó yẹn, ẹ jẹ́ ń sáré ṣe owó yẹn, ẹ jẹ́ ń kọ́ńtà. Ok, you can send your request. Ẹ send the request yín. Moderator, thank you for blocking that idiot. Ẹ̀yin ọmọ líle, tẹ bá gbé wèrè wá, ẹ máa rí wèrè o, tẹ bá ṣe dáadáa.
Waiting for pairing.
Sexy Mekrole, good evening.
Ẹ kúrọ̀lẹ́ mà. Thank you for all you do, ma. Ẹ kúṣẹ́ mà.
Ẹ máa sọ̀rọ̀ yín, sexy mi.
Hello ma.
Ẹ máa sọ̀rọ̀ yín.
Ṣé mi mà, ẹ káàsán mà o.
Ẹ káàsán.
Yes ma, ẹ pẹ̀lẹ́, kúṣẹ́ mà o.
Yes. Ẹ máa sọ̀rọ̀ yín lọ.
Okay ma. God is your strength ma. Lórúkọ Jésù, ẹ̀ ní fọmọ ṣe, ẹ̀ ní fọmọ di. Ṣé rí Yomi yẹn? Àwọn abiyamọ ayé àtọ̀run wọ́n ti kẹ̀yìn sí. Ẹ wo nǹkan tó lọ ń ṣe lénìí, ẹ jọ, ṣé dandan ni kó ṣe justice ni? Èwo làbọ̀ràn gbọ́mọ kiri bí ajá tó tẹ́ wọn sílẹ̀ bí ajá pé ẹ òun ò ríbi dé lọ, ta ló ń le ẹ owó tó tún ní kán máa dá, gbogbo àwọn tó ní kán máa dáwó yẹn, wọ́n jọ máa pín ní àpapín náà ń ṣe, àpapín òun náà ń ṣe. Dé ṣe rí ọmọ òun mi olórí burúkú yẹn, ṣé ìjọ yẹn kán bá tẹ̀ sọ pé kó tiẹ̀ ní pé kán dìde 1 minute fọkọ òun, ẹjọ́ ṣó pọ̀ jù ńjọ yẹn?
Níjọ́ tó lọ gba award ọ̀run, award sọnù tó lọ gbà yẹn, kó tiẹ̀ nípa ẹjọ́ gbogbo ẹ̀yin tẹ́ wà ń bí ẹjọ́ ẹ dìde, ẹ silent for one minute. Ọ̀rọ̀ tó ń sọ gan, ẹ rí pé kò wá brief pẹ̀lú ẹ̀, ẹ̀rù ń bà á, ọkàn ẹ̀ ò balẹ̀ bí ìgbà tí wọ́n ti jáde ni pé ṣáà lọ́ máa ṣe propaganda fún wọn. Ah, ó ga ọ. Ọlọ́run justice yẹn, Ọlọ́run á bá wa wárí, ṣùgbọ́n a tiẹ̀ ti dé bẹ̀bẹ̀ báyìí. Bàbá yẹn àti irú ẹ̀yin tẹ̀ ń jáde lójoojúmọ́, bàbá ẹ̀ àti bàbá sànì yẹn àti irú ẹ̀yin tẹ̀ ń jáde báyìí lójoojúmọ́ ní ká máa fàdúrà ràn lọ́wọ́, kọ́lọ́run túbọ̀ máa strengthen yín, kọ́lọ́run túbọ̀ máa gbẹnu yín sọ̀rọ̀, because kí ló kò sí ọ̀rọ̀ yẹn very straightforward, kò sí nǹkan kan tó wà ń bẹ̀. Ọpẹ́lọpẹ́ pé Ọlọ́run rán bàbá sànì yẹn sínú justice yìí. Bàbá yẹn gangan òun ni kọ́lọ́run túbọ̀ bá wa strength gbogbo ibi tó bá ń tọwọ́ bọ̀ lórí justice yìí, kọ́lọ́run máa fún wọn ṣe, àti gbogbo orú ẹ̀yin báyìí, kọ́lọ́run máa gbẹnu yín sọ̀rọ̀. Then gbogbo àwọn panelists, àwọn sexy mi, àwọn ìyá Ọ̀yọ́, gbogbo wọn, ẹ kú iṣẹ́ Olúwa o, yọ sí iṣẹ́ ni. Àwọn abiyamọ òtítọ́ ni wọ́n. Gbogbo wa à ní fọmọ ṣe o, because gbogbo wa la bí ọmọkùnrin. Because nísìnyí ibi iṣẹ́ ni mo wà, mo máa ń di fóònù mi mú kiri ni kí la tún gbọ́ lé ní irú Yọ̀mí láàárọ̀ nígbà tí mo rí tó tún bọ́ta, mi tiẹ̀ lè gbọ́ sílé, ọ̀rọ̀ ẹ̀ ń ta mí létí pé kí ló ń sọ, kí ni nǹkan tó ń sọ̀rọ̀ tó ń sọ ọ̀rọ̀ ṣebí nǹkan tá à ń sọ náà nìyẹn pé kò gbé nǹkan kan dání, ọmọ ẹ̀yẹn nìkan ló gbé dání, but wọn ò fẹ́ gbọ́. Nísìnyí platform tó kù tó ń sọ pé àwọn àbíamọ, àwọn náà ti fojú wọn rí nsìn, wọn ò lè padà ní. Bọ̀ṣẹ́ rí ẹ̀ Mr. Latin tiẹ̀, Ọlọ́run á ṣàánú ẹ̀. In fact, I'm one of his fans American be, but ó fọ́ hand mi nítorí àtẹnujẹ, torí pé ó máa jẹ màálù ń pè ń bọ̀dà ẹ o ò lè fọwọ́ gún wọn Yọ̀mí lójú pé nǹkan tó ń ṣe yìí àní kò right. Ẹ wọ rí pé ẹrí pọ́dà platform wọ́n ti mọ̀, wọ́n ti rí pé ok, irú owó wo ló tún ní kọ́ máa dancing? Ṣé wọ́n ló ẹ̀ ṣé lọ́yẹ̀ ló ẹ̀ṣẹ̀ fẹ́ lọ sọ̀rọ̀ ni? Ṣé yẹn fẹ́ lọ gbaṣẹ́ mọ́ bàbá Sani lọ́wọ́ ni àbọ̀ máa recognize ẹ̀? Tẹ́mú lọ́ọ̀yà tó lọ tó sọ pé òun recognize òun dúró bíi àwa táwa ní diaspora. Ẹ jọ, ṣé ó tiẹ̀ ṣé ó ráyè ṣáyè wà fóun jọ yẹn? Ah, Ọlọ́run á ràn wá lọ́wọ́. Ó better, ó dáa kí wọ́n máa lajú ẹ lẹ̀ kó tẹ̀lé àwọn tó bá gbóòótọ́ dání. Èèyàn gbọ́dọ̀ róòtọ́ ńlẹ̀ kó tún máa gba kó máa lọ sóko parun. Ẹ pẹ̀lẹ́ máa kú iṣẹ́ Olúwa máa ń Olúwa ṣàgbára yín dọ̀tun. Yes ma, thank you ma.
Ẹ ṣé gan ni, Àánú Olúwapọ̀, thank you. Ẹ máa sọ̀rọ̀.
You're welcome.
Sister Comfy, I want to say something. Oh. Good evening. Good evening, Sister Comfy. Sexy me, everybody in the house. Good evening. Oh. Wunmi, Wunmi, I hope you dey see Osinachi husband, Nwachukwu. I hope you dey see am. Na death by hanging o, dem wan do am so. Eh? I hope you dey see am. So enjoy yourself now. Enjoy now wey Baba Liam dey rally around for you. Eh? Enjoy am now because you see you, na death by hanging dem go still do you. You no go escape am. You no go escape am, Wunmi. Na death by hanging dem. All fingers point towards you. You no go fit run. You no get where you dey go. Na death by hanging na im dem go do you. You know say for law, dem dey take references. Na homicide case be this. Mohbad kpai for inside im house.
Like the way wey Osinachi husband take do Osinachi, na the way you take do Mohbad. So when our son don reach court, e go take Osinachi own do references. Okay? E sweet me when I see that news yesterday. Na me broadcast am for all our Igbo space. Na me spread am. I say I go take am dey spread everywhere. Wunmi, you must see am. I spread am go give your people. Dem see am say na like that dem go take kpai you. Who dey kpai by sword, dem go kpai am by sword. As you take kpai Mohbad by sword, na so go take kpai you. The judgment go kpai you by sword. Work, you dey pack the money dey put for your bank. You and your mama, you and your Yetunde, una dey pack the money dey put for una bank. Mohbad come be bamboo dey work, una come dey chop. You and your mama, you come dey build house for your mama with Mohbad money. Bamboo dey work, monkey dey chop. Monkey like you, monkey, you dey.